Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀ àtúnkè wa nípa àpò ojúmọ́ tòní yìí. Ojúmọ́ rẹ, ojúmọ́ alálùbáríkà, ojúmọ́ ògbéga láṣẹ Elédùmarè. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn Yorùbá, níbi tí a ti máa ń gbé dábẹ́dún tá à ń rọ̀ bí òwe. Ìdí tá a fi ń gbé dábẹ́dún tá à ń rọ̀ bí òwe òun náà ni wípé àwọn ètò alọ́lọ́kan òjọ̀kan la máa ń wá sí ojú ìròyìn àti sétí ìgbọ̀nyín lórí ìkànnì yìí. Oríṣiríṣi ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, pàápàá jùlọ ètò yín tá a máa fi ń fúnra wa ní ẹ̀kọ́ òwúrọ̀, oge òwúrọ̀ àti tí òwúrọ̀ tí a máa fi ń jógẹ̀ ká lè máa fi mọ bí nǹkan bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa. Tiwa ní láti lọ mú àwọn ìròyìn yẹn ètò jẹ́ gbòógì láti lọ ṣàwọ́n lẹ́ṣàpá, ká sì bẹ̀rẹ̀ sí ní máa wá ṣe àtúpalẹ̀ rẹ̀ fún yín. Títà àárọ̀ níyìí ó tún ti dé o, bó ṣe ń gbóná fẹ́lifẹ́li bí ọ̀lẹ̀ òwúrọ̀, bí ìgbà tí a ò bá fi ewé ọ̀gẹ̀dẹ̀ tá a fi pọ́n ẹ̀bà tá a wá yí mọ́nú aṣọ àwọn kúláyé àtijọ́ nígbà náà òun nìyẹn. Nígbà bá yí mọ́nú aṣọ bá máa jẹ́ níbi ọwọ́ ìrọ̀lẹ́ àbálẹ́, á tún sì máa gbóná. Ó náà nìyẹn agbẹ́wọ̀n ròyìn ilé tí ó ń jáde lóní yàjóyàjó lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a ti gbé wá fún yín láàárọ̀ níyìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹtù jẹ́ àjọjẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ títò òwúrọ̀ níyìí gẹ́gẹ́ bí ìṣe wa tá a ti máa mú wá fún yín láàárọ̀ báyìí náà là mú wá fún yín. Ẹ má gbàgbé wípé láràárọ̀ báyìí mo máa ń fún wa ní àwọn ọ̀rọ̀ àmọ̀ràn kọ̀ọ̀kan tó lè ṣe àǹfààní fún ìgbé ayé wa, tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ lára àwọn ìrìn àjò táwa náà rìn nínú àgbésí ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣeé ṣe kí àwọn ọ̀rọ̀ yìí kó máa bá wa, kí ó sì máa wúlò fún ìgbé ayé wa. Ohun tí mo fẹ́ wá sọ fún wa ní òwúrọ̀ níyìí òun náà ni wípé bó bá ń gbọ́rọ̀ àmọ̀ràn, má Fèmí dọ̀la, má fàná, má fi dòní. Ohun tí mo ń sọ ni wípé èní rẹ má fi dọ́là pé ń ṣe lọ́la, tàbí mo ti ṣe kan lánàá, ẹ jẹ́ àṣì máa ṣe ń tá a ṣe wà nínú rẹ̀ lénìí ká tó tún gbé ìgbésẹ̀ kan ṣe yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Òun náà ni àwọn Yorùbá lọ wí, kódà wọ́n kọ́ ọ lórin náà pẹ̀lú. Bó bá ń gbọ́rọ̀ àmọ̀ràn tó sì mọ̀ wípé yóò wúlò fún ẹ, tètè gbé ìgbésẹ̀ lóní kọ́mọ́nkébé, nítorí wípé bí èní ti rí ọ̀la ò débẹ̀ ló mú babaláwo tó fi ń dífọ́ ọ̀rọ̀nú láyé ìgbà ń nìyẹn o ni wọ́n ń dífọ́ ọ̀rọ̀nú o, wọ́n ò dífọ́ ọ̀rọ̀nú mọ́ báyìí, ìfọ́ ojoojúmọ́ ni wọ́n ń dí o. Ẹ bàbá ní wọ́n ń dífọ́ ọ̀rọ̀nú gbà náà wáyá bí ọjọ́ márùn-ún márùn-ún ni babaláwo máa ń dífá pé láàárín ẹ̀yìn ọ̀sẹ̀ tá a tún wà yìí o, ìfọ́ ọgbọ́ iwájú ọpọ́n ọfọ́ ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọfọ́ ọgbọ́ olùkùnrin lọ́sọ̀ ọlọ́kan lọ́sẹ̀ àárín ọpọ́n ẹ̀fà ìtàwọn bó bá ti wí ni ó wí, má fi re pé má fọlọ́ lọ fáwọn yìí wà á ń bọ́ bá dàálẹ̀ báyìí náà, wọ́n náà ọ̀sẹ̀ yóò dá o, ìgbà kan ni yóò ṣẹlẹ̀ o, àwo ni yóò ṣẹlẹ̀ o, báyìí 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 ni wọ́n fi ń dífọ̀ ọ̀rọ̀ gbà. Ṣùgbọ́n ní ìsinyìí tó yẹ pé ibi ayé ti ń yí náà láàtọ̀, babaláwo gan ti ń dífọ́ ojoojúmọ́ ìpè Ifá kí lónìí ó fọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ lónìí yìí. Bí babaláwo bá ń dífọ́ ọ̀rọ̀ nù, tí olùṣọ́ àgùntàn yan pásítọ̀ táwọn bá ń gbàdúrà ní gbogbo òwúrọ̀ wípé Elédùà fi ohun tí ó ṣẹlẹ̀ lónìí kò fi wá. Kódà tí àwọn àáfàá náà tí wọ́n bá ń jí ní fẹ́ẹ̀rẹ̀fẹ̀ẹ̀rẹ̀, tí wọ́n ń gbàdúrà sọ́lọ́run ẹlẹ́dàá wọn, tí wọ́n ń kírun, tí wọ́n ń béèrè pé kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ òní. Ìwọ tó fa tó àlùfáà tó sì babaláwo, Ìwọ náà máa rí wípé ò ń gbé ìgbésẹ̀ lójoojúmọ́ láì dúró sójú kan, láì dúró síbì kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn lónìí yìí o. Tó tún gbọ́ lónìí yìí, má tún fi dọ̀la. Tó bá jò ṣe lónìí kò ṣe é. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Òyìnlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kẹlẹ̀ mí màjúmí ìjẹ̀mẹ́rin ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ mọ̀ pé àkọ́kọ́ ní kọ́kọ́ fún yín ní àwọn kókó tó ti súyọ nínú ìwé ìròyìn tí a mọ̀ ní ìfẹ́ láti bá pàdé láàárọ̀ òní yìí. Oríṣiríṣi àwọn ìwé ìròyìn náà ni ó ti tẹ̀lé mi wá lóòrọ̀ òní yìí. Ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard, The Nation, ìwé ìròyìn Newsreel, ìwé ìròyìn Daily Trust, wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu bẹ́ẹ̀ tí mo kó wá láàárọ̀ òní yìí pẹ̀lú àwọn ìròyìn tí ó ń ṣe ní kàyéfì tó tún jẹ́ wípé àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ sísọ lójú rẹ̀ báyìí o. Nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà báyìí o, nítorí pé ẹ̀wọ̀n pé ńgbà ti kéde owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí yóò jẹ́ 70,000 náírà, òun náà ni àwọn agùnbánirọ̀ náà ti ń pariwo wípé ẹ ṣe báwọn náà jẹ́ òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà táwọn náà ti ń gba 3,030 tẹ́lẹ̀ pé kí wọ́n tètè bá wọn gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n báyìí ìròyìn ayọ̀ lélẹ́yìí o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bọwọ́ lù ú, fòǹtẹ̀ lù ú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní san 770,000, 77,000 naira fún àwọn àgùnbánirọ̀ ìyún NYSC. Akínyìn pẹ́ kú oríire o, ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìròyìn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Ẹ ní ẹ̀ka ètò ẹ̀kọ́ náà nínú ìwé ìròyìn Punch ni mo tún ti fẹ́ mú eléyìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́, àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ìyún National Association of Students, Nigeria Students, wọ́n ti ń ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ohun tẹ́ ẹ bá ṣe àánú ẹ ṣe o, ohun tẹ́ ẹ bá ṣe àá wípé ẹ ò ṣe. Àwọn ASUU wọn gbọ́dọ̀ yanṣẹ́lódì o, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí wọ́n ń béèrè fún. Ìwé ìròyìn Punch náà ló gbìyànjú jáde láàárọ̀ ní. Ẹ jẹ́ kúrò ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́ kí sáré wọ ti òṣèlú lọ lápá bíbá yìí. Inú ìwé ìròyìn The Nation, ní ìpínlẹ̀ Ẹdó, lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde ẹni tó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ẹdó láti inú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ẹdó tí àwọn èèyàn ní èrò pé bóyá wọ́n wà lẹ́yìn Labour Party, wọ́n mà ti yọ ṣọ́ọ̀kì lẹ́yìn Labour Party. Wọ́n ti sọ pé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ẹni tó jáwé olúborí yẹn, Okpebholo, ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Ìwé ìròyìn The Nation náà ni ó gbé jáde ní àárọ̀ níyì. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, ní orí ọ̀rọ̀ wàhálà àti làásìgbò lórí ọ̀rọ̀ owó tí wọ́n ń ra jálẹ̀ epo pẹtiró ní ilé ìfọpo Dangote, tí àwọn ènìyàn sì ń sọ wípé ṣèbí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló pera rẹ̀ ní alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì, kí ló dé tí ò rí nǹkan kan ṣe sí, tí ò sì wá nǹkan ṣe sí lórí làásìgbò ọ̀rọ̀ owó tí wọ́n ń ta epo ọ̀hún náà láàrin àwọn méjèèjì, NNPC àti Dangote? Ẹ wá gbọ́ ìròyìn ńlá leléyìí, wọ́n ṣẹ̀ǹkì wa. Wọ́n ti ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní mú sí i, bẹ́ẹ̀ ni wọn ò ní yọ kúrò lórí ọ̀rọ̀ olówó dé báyìí. Ìgbìmọ̀ ààrẹ náà ni ó fẹnu ara wọn ni wọ́n fẹnu ara wọn sọ. Ilé ìwé ìròyìn The Nation ló gbé jáde láàárọ̀ òní yìí. Àwọn òṣìṣẹ́ ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé wọn báyìí o. Àwọn òṣìṣẹ́ ìjọba, látàrí wípé owó oṣù wọn gan ò ká bùkátà wọn, ẹ̀ẹ̀mejì làwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n ń lọ lé ni wọ́n ń lọ bí iṣẹ́ báyìí o. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde ibi táwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara wọn. Nínú ìwé ìròyìn These Days, ó tún ń rúgbó bọ̀ o. Ní Àbújá, àfikún ètò òṣùná tí wọ́n béèrè fún owó tó dín díẹ̀ ní 300 bílíọ̀nù náírà, ₦288 billion, òun ni ó fẹ́ wọ ₦300 billion. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Wọ́n ti bọwọ́ lù báyìí fún ìlú Àbújá pé kọ́mọ báṣẹ lọ. Pẹ̀lú bí nǹkan ṣe le tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tún ti kéde láti gbowó orí sókè. Wọ́n tún ti kéde láti gbowó orí sókè. Ìwé ìròyìn Daily Trust ló gbé yẹn jáde láàárọ̀ níyì. Àwọn òròyìn wọ̀nyí náà la máa ní àǹfààní láti bá pàdé nínú àwọn àtúpalẹ̀ ìròyìn wa láàárọ̀ níyì. Ẹ má gbàgbé o láti bá wa pín, kẹ́ share rẹ̀, kẹ́ pín nílé, kẹ́ pín dóko, kẹ́ pín débi gbogbo tó bá yẹ kẹ́ pín dé lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ṣùgbọ́n ẹjá nìṣó lórí pápá kan gbọ́ròyìn nípa ti eré ìdárayá náà kó tó di pé àwa náà bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù tẹnubọ àwọn ìròyìn tá a ti kó wá láàárọ̀ ní à ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́ bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kí n máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfitì mi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn tó ní ṣe pẹ̀lú South Africa. Lẹ́yìn náà ni màá bọ́ sórí ọ̀rọ̀ Victor Osimhen gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ wọlé láàárọ̀ yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé ìdíje ilẹ̀ adúláwọ̀ ti under 20 AFCON ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa wáyé lórílẹ̀‐èdè South Africa, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìdíje náà ni yóò máa bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2025 wọ oṣù kejì, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí wípé orílẹ̀-èdè South Africa tó ló ti pẹ́ ti tó ọdún 13 tí wọ́n gba àlejò irúfẹ́ ìdíje náà, torí náà làwọn ṣe gbé lé wọn lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kópa gbẹ̀yìn níbi ìdíje náà ní orílẹ̀-èdè Senegal, wọ́n dé ìpele àṣekágbá final, wọ́n sì gba àmì ẹ̀yẹ náà. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles tí wọ́n yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Togo ní oṣù tó ń bọ̀ láti rí pé àwọn náà dé orílẹ̀-èdè South Africa ní ọdún 2025. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen ló ti sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ wípé àti máa mi àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ó ti ṣe bẹ́ẹ̀, ó ti súnmọ́lé. Victor Osimhen òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bí àwọn èèyàn ṣe ń retí tí wọ́n fojú sọ́nà fún ìgbà tí Victor Osimhen yóò gbá góòlù wọlé. Wọ́n ti ń sọ di mímọ̀ pé ìgbà wo ni Victor Osimhen fúnra lára rẹ̀ tí wàá dá wọn lóhùn pé ẹ lọ fara balẹ̀, ẹ lọ fi ọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà pẹ̀lú ìrànlọ́wọ́ tí mo ṣe lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PAOK, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà èmi náà màá tó bẹ̀rẹ̀ sí máa gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ó tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún òun látìgbà tí ó ti débẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ síbi tí eléyìí náà ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ó ní ṣe pẹ̀lú Barcelona. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti gbà láti lọ ra agbábọ́ọ̀lù Szczesny, ẹni tí ń ṣe aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Juventus. Ohun ìyàlẹ́nu tí ó wá jẹ́ ni wípé aṣọ́lé yìí ó ti sọ pé òun ò ṣe mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn nínú oṣù tó kọjá, ṣùgbọ́n torí ohun tó ṣẹlẹ̀ sí aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Andre Stegen, ló jẹ́ kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti rí i pé àwọn ní aṣọ́lé kan tí ó lè bá wọn dí ààyè yẹn. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé yóò tọwọ́ bọ ìwé àdéhùn kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n yóò sì ṣe àyẹ̀wò ìlera fún láti jẹ́ aṣọ́lé tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Ìyàn kan ló mà ti sọ̀rọ̀ sí Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù àná lórílẹ̀‐èdè Italy Antonio Cassano, òun ló ti sọ̀rọ̀ sí Cristiano Ronaldo pé òun ò Gba tiẹ̀ rárá, òun ò nífẹ̀ẹ́ sí bí Cristiano Ronaldo ṣe máa ń gbá bọ́ọ̀lù lórí pápá. Cassano yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lánàá. Ó lóun sì gbádùn àwọn agbábọ́ọ̀lù bíi Gonzalo Higuain, Sergio Aguero, Luis Suarez, Zlatan Ibrahimovic. Ó ní àwọn eléyìí gangan ni ó yẹ kí wọ́n máa pè ní àtàmátàsé tó dáa, kì í ṣe Cristiano Ronaldo, látàrí pé ó máa ń ṣe àwọn nǹkan kan tí ò yẹ kó máa ṣe lórí pápá. Ibi tó yẹ kó ti gbá góòlù púpọ̀, á ti máa gègé, á ti máa ṣe oríṣiríṣi ní arákùnrin yìí ni ó fi bu ẹnu àtẹ́ lu Cristiano Ronaldo ní àná òde yìí. Ṣùgbọ́n ẹnìkan tó súnmọ́ Cristiano Ronaldo, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fún ní èsì. Ó ní, "Ìwọ ta ni ìwọ tí wàá máa sọ̀rọ̀ sí Cristiano Ronaldo tiwa?" Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ń wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí náà ló ṣì wà ló gbé mi lọ sí orílẹ̀-èdè Spain, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Kylian Mbappe ni ó ti ní ìfarapa báyìí, yóò sì máa ṣe kíni, yóò sì máa lò tó ọ̀sẹ̀ 4 ní orí ìjókòó. Wọn ní lẹ́yìn àyẹ̀wò tí wọ́n ṣe fún ní àná, lẹ́yìn tí wọ́n yọ láìpẹ́ ọjọ́ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Alaves ní ọjọ́rú àná, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2. Ṣùgbọ́n lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọ́n ṣe àyẹ̀wò fún Kylian Mbappe, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ní ìfarapa èyí tí yóò máa dá jókòó fún ọ̀sẹ̀ 4 sí 3. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ńlá pàgbé yẹn. Ẹ jẹ́ kí n máa fi lè ká díẹ̀ ńlẹ̀ tó ní ṣe pẹ̀lú Guardiola, ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Tim Howard, ló ti bu ẹnu àtẹ́ lu Manchester United àti akọ́nimọ̀ọ́gbá wọn pé ọ̀nà tẹ̀yìn fi ń gbà gbá bọ́ọ̀lù tìyín, ẹ má rò pé bẹ́ẹ̀ ló ṣe máa rí fún àwọn tó kù. Pẹ̀lú gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ó dàbí pé ẹ̀ ń mú ayé nira fún àwọn akọ́nimọ̀ọ́gbá kan nínú ìdíje English Premier League ní Howard yìí òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bí Pep Guardiola ṣe ń rí ògo rẹ̀ lò tí kò sì yé àwọn èèyàn kan, tí àwọn èèyàn kan sì fẹ́ máa ṣe kíni, wọ́n fẹ́ máa kọ́pì rẹ̀ pé àjẹká ṣe báyìí, ṣùgbọ́n ìyà ló ń bá bẹ̀. Eléyìí ni ẹni yìí fi sọ di mímọ̀ pé Manchester City àti akọ́nimọ̀ọ́gbá wọn Pep Guardiola, ọ̀nà tẹ́ ń gbà gbá bọ́ọ̀lù tiyín, ẹ fẹ́ bà bọ́ọ̀lù jẹ́ fún àwọn tí ó ń ṣe kíni, tí wọ́n wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó mọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ojú ní mi omi kì í ṣe àmọ̀ forúkọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ máa yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ láti orí pápá. Dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí àárọ̀ òní yìí. Ẹ ń bá tẹ̀ ti jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá yẹn, jẹ́ kí mi náà bẹ̀rẹ̀ sinimá fún yín ní ìròyìn tó ti jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ lọ́wọ́ tá ti fún yín náà àwọn kókó rẹ̀ ṣáájú àkókò yìí, tá ti ní bàbá padà bí á bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtúpalẹ̀ ìròyìn ọ̀hún náà ní pápápá náà ní á bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtúpalẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Òun náà ni wọ́n mà ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti kéde wípé kí mo mà kí wọ́n kú oríire o, wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó tó tó 7,070 náírà, 77,000 naira, fún àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n sì sọ pé kó bẹ̀rẹ̀ láti oṣù keje ọdún 2024. Ó túmọ̀ sí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti bọ̀wọ́ lù ú. Báwo bá gbàgbé, ọ̀rọ̀ yìí náà ló bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde láti ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti bọwọ́ lu Tó ti dòfin gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ 70,000 náírà, lẹ́yìn ìgbà tí wọ́n ń gba 30 náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà ni àwọn agùnbánirọ̀ yìí wọ́n ń gba 33,000 náírà wáyé tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní ẹ̀ka tó ní sí ẹ̀ka àwọn agùnbánirọ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pé àkókò rèé fún àwọn náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ adelé adarí fọ́rọ̀ ìròyìn àti ìpolongo nínú àjọ tó rí sí agùnbánirọ̀ náà yún Caroline Embu, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí ní ọjọ́rú Wednesday àná wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ìwé ránṣẹ́ sí àwọn tó sì ti jẹyọ jáde láti ọwọ́ ẹ̀ka tó ń rí sí owó oṣù, owó tí ń wọlé àti owó sísan lórílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì fi ọjọ́ tó jẹ́ ọjọ́ 25 ní àná yìí oṣù kẹsàn-án ọdún 2024 tí wọ́n bọwọ́ lù látọwọ́ alága àjọ náà yan Ọ̀gbẹ́ni Ekpo Nta, ní ìbámu pẹ̀lú àtúnṣe àti àtúntò tí wọ́n ṣe sí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní tí wọ́n sọ di òfin ní ọdún 2024. Ṣáájú òun náà ni àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń gbowó tó tó 19,800 tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, nígbà tó sì di ọdún 2019 sí ọdún 2020 ló bẹ̀rẹ̀ sí ní gba owó tó tó 33,000 náírà, 33,000 naira, nígbà tí owó oṣù àwọn òṣìṣẹ́ tí ó wà ní 30,000 naira nígbà náà ní ọdún 2019. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló sì sọ di òfin nígbà tó di ọjọ́ 29 oṣù keje ọdún 2024 wípé kí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà kó gbẹ̀nù sókè. Nínú ìwé ìròyìn Punch náà, lẹ́ka ètò ẹ̀kọ́, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, National Association of Nigeria Students, òun náà ni wọ́n ti ń pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé èyí tá a bá ní wípé ẹ ṣe, à sọ pé ẹ ṣe o, èyí tá a bá sì rí pé ó kù díẹ̀ káàtó wípé ẹ ò ṣe, à sọ fún yín pé ẹ ò ṣe rárá bó ti ń wù mọ́. Níbẹ̀ ni wọ́n ti ń pe àwọn aṣáájú lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé láti gbọ́ ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì tí wọ́n sọ, látàrí wípé bí àwọn ẹgbẹ́ ASUU tí wọ́n ń ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìdúnkokò mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ṣetán láti yanṣẹ́ lódì. Ẹgbẹ́ àwọn ASUU ọ̀hún náà ni wọ́n ti yọ àwọn kòmọ́òkun ọ̀rọ̀ kọ̀ọ̀kan kalẹ̀ nírú àkókò tá a wà yìí, tí wọ́n sì sọ pé àwọn ìdí pàtàkì rèé o tí àwọn fẹ́ fi yanṣẹ́lódì. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́, ààrẹ fún àwọn aṣòfin inú ẹgbẹ́ NANS ọ̀hún yan Akíntẹ̀yẹ Babátúndé, òun náà ni ó jẹ́ kílè ìkóde mọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ nínú Àbújá ṣáájú ìgbéǹdèke ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 14 tuntun eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ ní ọjọ́rú Wednesday àná yìí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá kọ̀ láti ṣe ohun tí àwọn fẹ́ fún wọn. Nínú ọ̀rọ̀ tí Akíntẹ̀yẹ tó sọ náà ló wá sọ pé òun rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n má jẹ́ kí àwọn ẹgbẹ́ ASUU kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì yìí o, lẹ́yìn ìgbà tí a mọ̀ pé yóò ṣe àkóbá tó pọ̀ fún àwọn ọmọ wa tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ fásitì àti fún àwọn akin ẹgbẹ́ wọn tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ fásitì, wípé oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ọdún 2022 òun náà ni wọ́n ṣe ìfẹ̀hónú àti ìyanṣẹ́lódì látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe kọ̀ láti fẹnukò lórí ìfẹnukò tí wọ́n jọ fẹnukò ní ọdún 2021. Ìwé ìròyìn Punch ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí bákan náà. Ẹ wo àwọn àgbààgbà ti sọ wípé kí àwọn gómìnà gómìnà tí wọ́n wà ní apá àríwá ilẹ̀ wa o, kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí wípé àwọn agbésùmọ̀mí wọ́n kúrò ní ilẹ̀ wa pátápátá o. Nítorí ẹ̀ ló ṣe wípé igi kan ò lè dágbó gbé o. Ìwé ìròyìn The Nation ló gbé jáde. Ẹgbẹ́ àwọn àgbààgbà tí ń rí sí ìdàgbàsókè apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa lánàá òde òní yìí ni wọ́n máa ti gba gómìnà ìpínlẹ̀ Zamfara, ìyún gómìnà Dáúdà Lawal, láti gbà á lámọ̀ràn wípé wo Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà báyìí ni yóò mọ̀bí tó máa wó sí o. Ó nílò láti tọwọ́ bọ ọwọ́ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè rí wípé ó gbógun ti ìwà agbésùmọ̀mí ilé tó jẹ́ pé ó fi inú ìpínlẹ̀ tirẹ̀ yìí ṣe ló fi ṣe bùbá. Nínú àtẹ̀jáde tó tọwọ́ àwọn ìgbìmọ̀ òun náà wá látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òun náà, yíyan Ọ̀mọ̀wé Àdàmú Làwálì Gíwá, òun náà ni ó ti bẹnu àtẹ́lu nǹkan tí ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara òun náà tó gbé, wípé ó gbé ìgbésẹ̀ òun náà lákọlákọ láti ba aṣọ àlà Bello Matawalle jẹ́. Báwo bá gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Zamfara yìí, òun náà ló ti ń bẹnu àtẹ́lu Bello Matawalle, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló sọ pé wo ẹni ta ní kó máa ṣọ́ ẹran báyìí, èsè ní o, olóńgbò ní níṣẹ́ ló ń fi gbogbo ẹran jẹ ògùn gangan gangan báyìí láwọn ìpínlẹ̀ fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí náà ló ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí o. Gómìnà Dáúdà Lawal ní ìpínlẹ̀ Zamfara ló gbójúgbóyà ló jáde gbangba wá sọ ọ́ wípé Bello Matawalle, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Zamfara òun náà rí ni ó jẹ́ bí àwọn bíi bàbá àṣàlẹ̀ fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè, pàápàá jùlọ tí wọ́n fìtìnà ti ìpínlẹ̀ Zamfara náà wá. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ jáde ni wọ́n ti wá ń sọ fún Bello, ni wọ́n ti ń sọ fún Dáúdà Lawal pé kó fara balẹ̀ o, ìpè torí bójú bá fara balẹ̀ báyìí, ó di dandan kó rí mú náà ni ò bá sọ pé èèyàn kan náà ló ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí, wípé kó ṣàgbìyànjú o láti farabalẹ̀ láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìdírísì ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tí Bello Matawalle tó wà ní gómìnà náà ni ó kó àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì Hilux eléyìí tí ó kó owó dání pẹ̀lú, tó kó ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó kó dání ló kó lọ fún wọn o, fún àwọn agbésùnmọ̀mí. Ṣùgbọ́n wọ́n ní Ìdírísì ní ò tí ì rí ẹ̀rí tó dájú láti fìdí ẹ̀ múlẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún bí ó ṣe nàka àlébù sí Bello Matawalle yìí, ipò ló ń ṣàtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí. Ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n ti yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ ẹgbẹ́ Labour Party nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lérò pé àwọn ọ̀dọ́ langba nínú ìpínlẹ̀ ọ̀hún náà ẹ̀yìn Labour Party ni wọ́n wà, pé ẹgbẹ́ ọ̀dọ́ ni, pé kì í ṣe ẹgbẹ́ àwọn àgbààgbà. Ẹ wá gbọ́ báyìí, ẹni ayé bá ń yẹ òun náà láyé ń yẹ o, òun làwọn èèyàn fẹ́ máa ríra wọn mọ́. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ẹdó wọ́n ti yí bírípótó, wọ́n ti yí bírípòtò, wọ́n ti sọ pé wọ́n wà lẹ́yìn Okpebholo, ẹni tí wọ́n dìbò yẹn nínú ìpínlẹ̀ Ẹdó. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, ẹgbẹ́ àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà ni wọ́n sọ pé àwọn ti wà, àwọn ti ṣe, àwọn yóò ṣe àtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n dìbò yàn, èèyàn aṣòfin àgbà Monday Okpebholo, láti lè rí wípé ìṣàkóso rẹ̀ ó tẹ́ wọn lọ́rùn. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ọ̀hún náà, Ọlámídé Lawal náà ló sọ eléyìí wípé ẹgbẹ́ àwọn ọ̀dọ́ yìí ló ti ṣetán láti dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn gómìnà yìí, nítorí pé àwọn mọ̀ pé gómìnà yóò gómìnà ọ̀dọ́ ni, yóò sì mọ̀ ṣe gbogbo tí àwọn aráàlú tí wọ́n fẹ́. Nínú àtẹ̀jáde tí wọ́n tún gbé jáde náà ni ó tún sọ wípé kí gómìnà yìí ó kó dákun kó dábọ̀, kó má kó tó ètí yan ọmọdé kò yan àwọn ọ̀dọ́, kó má kó kéré o, nítorí pé àwọn ti sọ ní ìsìn pé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún kọ́mọdé, kí àgbà má sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹgbẹ́ o, kó má di wípé àgbà ọmọdé náà sọ fún àgbàlagbà pé tàgbà náà kò wọ́ kèrègbè. Ṣáájú náà ni wọ́n ní Lawal ni wọ́n ti kí Okpebholo kú oríire jíjáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún látinú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ wò ó, gàdàgbà gàdàgbà ló gbé jáde ìwé ìròyìn The Nation wípé àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ẹdó báyìí náà ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti yí bírípótó yí bírípótó ni wọ́n ti bọ́ sí ẹ̀yìn gómìnà tí wọ́n dìbò yàn. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, gbà bá padà dé kí n tún wá máa tẹ̀wájú nínú àwọn ọ̀rẹ́ tí mo gbé jáde, tí mo ti kọ, tí mo ti pè fún yín lẹ́ẹ̀kan bí mo ṣe ti kà á. Mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn òṣìṣẹ́ ìjọba.
Wọ́n ti fọgbọ́n sí báyìí nísìnyí. Ó ní ọjọ́ tó ń lọ lé tí wọ́n ń lọ ibi iṣẹ́, ó sì ní ọjọ́ tó máa wà nílé, ó ní ọjọ́ tí wọ́n ní sí nílé tí wọ́n máa wà níbi iṣẹ́. Ọgbọ́n ní gbogbo ẹ̀ gbà ń gba bá dé a máa wọnú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní mò ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ̀ kì í káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí máa tẹ̀ wájú nínú ìròyìn tí mo ti ṣe kà fún yín tí mo ní a máa tẹ̀ wájú rẹ̀. Kó tó di pé a lọ sókè lọ́hùn-ún, mo sọ fún yín pé àwọn òṣìṣẹ́ ìjọba náà ni wọ́n ti ń fọgbọ́n sí látàrí bí gbogbo nǹkan bó ṣe wọ́n gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tó sì jẹ́ pé ọgbọ́n òun náà ni ó gbà. Kò sí ẹni tí kinní yìí ó kàn nítorí ẹ̀ ní Yorùbá ṣe ń pa lówe wípé ọ̀run yàbọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan, gbogbo àná ni a wà lábẹ́ ọ̀run àfẹni tí kò bá ṣòfòròfú níbi tí ó ń gbé nílé ayé rẹ̀ tó ń gbé òun náà nìkan lóko. Nínú ìwé ìròyìn Daily Trust náà ni wọ́n sọ pé láti bí ọdún kan sẹ́yìn eléyìí tí a wà nínú rẹ̀ yìí, tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ti ń le gbogbo látàrí gbogbo àwọn ìpinnu tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe, pàápàá jùlọ yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró tó ti fa kọlùkọ sílẹ̀. Òun náà ni ó jẹ́ kí ìgbé ayé àwọn ènìyàn kó nira díẹ̀ o. Ẹ má jà gòkè lọ́jọ́ ká má fi ọ̀pá gbọ́dọ̀gbọ́dọ̀ péjọ níbẹ̀ o. Ó nira díẹ̀ ká má sọ ká má sọ pé a sọ nǹkan mi. Ẹ já sọ pé ó nira ká ó lè mọ̀ pé ó nira, kó má rò pé bóyá àwọn èèyàn kan ń fi ara dà kí ó ti nira kọjá àyè báyìí. Èyí náà ló fi mú tó jẹ́ pé owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba gan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nírò pé wọ́n ṣiṣẹ́ ìjọba, wọ́n mọ̀yàn tàbí wọ́n ń gbowó tó pọ̀, owó oṣù wọn gan kò ká bùkátà wọn mọ́. Èyí náà ló fi mú kí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n ti rò ó nínú ọkàn pé ó dá ọ nínú àwọn ìpinnu kọ̀ọ̀kan báyìí látàrí wípé owó tẹ́ fi máa wọ mọ́tò tí yóò máa pọ̀ tó jẹ́ pé nínú owó oṣù tẹ́ ń gbà tí ò tí ì tó nǹkan kan fún yín, tẹ́ tún máa wọ owó mọ́tò nínú rẹ̀. Ó dáa, ẹ máa fi àwọn àsìkò kan kẹ́ ẹ máa fi jókòó lé o, kẹ́ ẹ sì máa fi àwọn àsìkò kan kẹ́ ẹ máa fi ṣiṣẹ́ ńlé. Wọ́n wá pín wípé ó dáa, ẹ̀yin tí ẹ jẹ́ bí ọmọọṣẹ́ tí ẹ wà ní ìpele kìíní débi ìpele kan, ẹ̀yin á máa wá iṣẹ́ ní àkókò kan. Ẹ̀yin tẹ́ sì jẹ́ bí àgbà ní ẹnu iṣẹ́, ìyẹn senior staff, ẹ̀yin náà ẹ máa wá ní àwọn àsìkò kan. Gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Sanwó-Olú Babájídé, ó sísọ lójú ìpinnu ọ̀hún náà láti oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, ṣùgbọ́n gbà di oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí ní ọjọ́ kẹrin, ó tún sún síwájú látàrí pé kàkà kó rọ̀ lára ìyá àjẹ́bà gbogbo ọmọ ẹ̀ níṣẹ́ ló tún fi ń bóbìnrin, ọmọ tó tún wá bí ló bá tún jẹ́ bẹ̀rẹ̀ ló tún wá jẹ́ obìnrin ní gbogbo wọn kọ̀ọ̀nà bẹ́ẹ̀. Òun náà ni ó fi fà á tí ìjọba ìpínlẹ̀ Èkó tún sọ pé wọ́n tún sún síwájú. Kódà wọ́n sọ pé àwọn tó wà ní ìpele kìíní àti ìpele kẹrin kí wọ́n máa wá ní ẹ̀ẹ̀mejì ní àárín ọ̀sẹ̀. Wọ́n sì wà ní àwọn tí wọ́n wà ní ìpele 15 sí ìpele 17, òun náà ni wọ́n ní káwọn máa wá ní kí àwọn káwọn máa ṣiṣẹ́ nílé ní ẹ̀ẹ̀kan ní àárín ọ̀sẹ̀. Ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun náà ṣe eléyìí ní ọjọ́ 11 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Gómìnà Adémọ́lá Adélékè òun náà ṣe eléyìí nígbà tí ó sọ fún ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún náà wípé kí wọ́n máa gbé irú ìgbésẹ̀ yìí. Lẹ́yìn táwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí tí wọ́n gbé ìgbésẹ̀ yìí, àwọn ìpínlẹ̀ tó kù náà Àwọn náà máa ti ń dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tó yẹ pé gómìnà wọn tí ì paláṣẹ, ṣùgbọ́n àwọn náà ti ń fi òye àti ọgbọ́n wọn ti ń fi sí bó ṣe ń ṣiṣẹ́ wọn báyìí o. Ìlú Àbújá, Wike mà tún ti gbọ́ òbítíbitì owó báyìí o. Ìwé ìròyìn These Days òun náà ni ó gbélé jáde ní àárọ̀ níyì, níbi tí wọ́n ti sọ wípé lánàá òde òní yìí, òun ni owó àfikún ètò ìṣúná sílùú Àbújá ilé tí wọ́n pè fún owó tó dín díẹ̀ ní 300 bílíọ̀nù náírà, ₦288 billion, làwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àná òde òní yìí ni wọ́n bọ́wọ́ lù fún ìlú Àbújá. Bákan náà, ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà wọ́n bọ̀wọ́ lù. Ẹni tó jẹ́ aṣáájú àwọn aṣòfin àgbà nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà, Ọpẹ́yẹmí Bámidélé, òun náà ni ó ń tẹ́ pẹpẹ ìwé àbádòfin ọ̀hún náà. Nínú ìwé àbádòfin ọ̀hún náà ni wọ́n sọ pé ṣíṣe àfikún owó ètò ìṣúná ti tọdún yìí nílùú Àbújá ọ̀hún náà yóò fún wọn ní àǹfààní láti lè pa owó wọlé rẹpẹtẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ó lọ ní ìbámu pẹ̀lú àwọn òfin kọ̀ọ̀kan lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni wọ́n ti sọ wípé wọ́n ti tún fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ẹ̀ ní ọjọ́ 19 oṣù tí a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ̀ wá dá padà. Ẹgbẹ́ ẹ̀ bá gbàgbé pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ nílùú Àbújá lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúlu ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí ó ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ẹ̀yẹ tó sì ti wà pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Làwọn èèyàn sọ pé ó fẹ́ dàbí pé ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ wà láàrin àwọn méjèèjì yìí ó, bóyá pé wọ́n fẹ́ máa fi àwọn ọgbọ́n ọgbọ́n kan fi kó jẹ. Ní ìsinyìí, àfikún ètò ìṣúná tìlú Àbújá òun náà ni ó jẹ́ ₦288 billion ni wọ́n tún sọ pé ìlú Àbújá nìkan àfikún ètò ìṣúná, supplementary budget, òun náà ni eléyìí yóò jẹ́ fún ti ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ká má sì gbàgbé pé wọ́n ti sọ pé kí wọ́n máa palẹ̀ mọ́ sílẹ̀ fún ètò ìṣúná ti tọdún 2025. Nínú ọdún tá a wà nínú ẹ̀ tó jẹ́ pé oṣù 3 ló kù kí ọdún yìí ó parí ni wọ́n tún bọwọ́ lu àfikún ètò ìṣúná tó tó ₦288 billion fún ìlú Àbújá ìkànṣó tán. Ẹ jẹ́ ń kó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ máa mú eléyìí kí n máa fi káàdì rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó náà ni o. Àìfàìmọ̀ kó má jẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá tán báyìí pẹ̀lú bí nǹkan ṣe le gógó lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣiṣọ́ lójú ìpinnu rẹ̀ wípé àwọn ṣe tán láti tún fi owó kún owó èlé iyun owó orí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ilé iṣẹ́ látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe le koko yìí. Ìpinnu yìí náà ló wà nínú àwọn ìpinnu ilé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe láti lè ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa lọ́wọ́, nígbà tí àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso ìjọba àpapọ̀, ìyún àwọn FEC, ní tí wọ́n ṣe tí wọ́n bọwọ́ lù lọ́jọ́ ajé Monday tí a wà yìí. Ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ ààrẹ lórí ìpinnu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí àti àtúntò rẹ̀, ìyún ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé, òun náà ni eléyìí tó ṣiṣọ́ lójú àtẹ̀jáde ọ̀hún náà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀, níbi tí ó ti ṣiṣọ́ tó sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kankan wà tí wọ́n yóò ṣe àtúntò àti àtúnṣe, wípé gbígba owó orí lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà àti jíjẹ́ kí owó orí ọ̀hún náà kó tún gbòòrò sí náà ni yóò ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ nínú ètò ìṣúná eléyìí tí ó dàbàrú tó dorí kodò tá a wà nínú rẹ̀ yìí. Ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé àwọn ìpinnu yìí òun náà ni ó ń jẹyọ jáde láti lè jẹ́ kí ó fẹsẹ̀ múlẹ̀. Wọ́n ní nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹnu kò owó orí tó ti wà ní ìdá 7 ó lé márùn-ún ó lé ẹ̀sùn márùn-ún tẹ́lẹ̀, 7.5, 7.5% náà ni wọ́n ti ní tán, wọ́n ti bọwọ́ lù pátápátá báyìí, ó ti di ìdá 10, 10% òun náà ni. Bàbá sì ti gbàgbé, ààrẹ ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP yan Alhaji Atiku Abubakar, ó sì bẹnu lu irú ìgbésẹ̀ yìí pé bí wọ́n tún ṣe fi owó kún owó VAT yìí látàrí pé àwọn èèyàn ò tí ì rí nǹkan jẹ lórílẹ̀‐èdè yìí, ẹ̀ tún wá sọ wípé ẹ̀ tún fi owó kún owó orí àwọn ènìyàn, nígbà tí gbígbé àwọn ènìyàn ni wọ́n sọ pé ló ti lọ sí ìdá 32.
Ó lé lẹ́ẹ̀sùn 15 ní oṣù kẹjọ tá a wà yìí, eléyìí tí ó jẹ́ pé ìgbé ayé àwọn èèyàn bó ṣe ń já wálẹ̀, bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ní ìpalára sí wọn jù, òun náà ni ó fi wọ̀nyí. Nínú ìwé ìròyìn Daily Trust ní àti rí eléyìí kà láàárọ̀ òní yìí. Àwọn ọ̀rọ̀ ìta náà fàní láti máa fún ẹ̀yin olólùfẹ́ wa láàárọ̀ òní yìí, òun náà nìyẹn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín o, ọpẹ́ pàtàkì lọ́wọ́ òun tá a sì jọ ṣètò náà ní àárọ̀ òní. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kó délé kó dóko, ẹ ṣí ààrẹ, ẹ pín kó délé kó dóko. Ẹ má gbàgbé lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, Facebook ní, Instagram ní, YouTube ní, ẹ follow wa, ẹ like, ẹ subscribe. Tó bá tún dọ̀la lásìkò kan náà, á pàdé. Olúṣọlá Olómiọgbọ́n lókàn mi ni mo ń dágbé pé láyọ̀ láyọ̀ la ó máa pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.